A'udhu billahi minash shaitani, bismillahir rahmanir rahim. Ẹ̀yin èèyàn, ẹ rí i pé mo tún sáré wọ orí kíní padà. Mo ṣẹ̀ṣẹ̀ kú lórí line nísìnyí. Àwọn kan wọ́n send kíní clip kan sí mi lórí ọ̀rọ̀ JAMB tó ṣẹlẹ̀ ní Nàìjíríà nípa fífail àwọn ọmọ school tí wọ́n ṣe exam. Ní àwọn tó fail ó pọ̀ gan-an àti gbọ́ bẹ́ẹ̀. Kí ló wá kù? Àtúnṣe ló kù. Àtúnṣe náà ni pé kí ẹni tó jẹ́ olórí JAMB lónìí kan sọ̀rọ̀, ká gbọ́ tẹnu wọn. Olórí JAMB wá jáde, Professor Ishaq Ọlárẹ̀wájú Olóyèdè. Wọ́n dẹ̀ jáde, wọ́n wá take apology. Wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀ pé àwọn gba fault yìí ní fault àwọn. Machine ló ní problem o. Machine tí wọ́n fi ṣe exam yìí ló ní problem o. Wọ́n dẹ̀ admit mistake. Kódà omi ojú tún jáde lójú wọn. Ìyẹn mélòó nínú yín ló lè ṣe bẹ́ẹ̀? Mélòó nínú yín ló lè ṣe bẹ́ẹ̀? Ta nínú yín gan tó ṣe rí tó jáde gan wípé òun fẹ́ tọrọ apology lórí nǹkan kan tí wọ́n fi ẹ́ẹ̀dì ibẹ̀ tó ṣe mistake ń bẹ̀, tó wá jáde tó wá take apology? Mélòó nínú yín? Àwa ń rí àwọn kan, professor játijàti kan àtàwọn aláìnílàákàyè kan tó sọ pé you better go and resign. Lórí kíni? Ta ló ṣe mistake nínú yín rí tó jáde rí ní Nàìjíríà yìí? Ẹ dádúró nǹkan tí ń dàrú Nàìjíríà yìí ni. Ṣe ẹ nírú èèyàn báyìí rí tó ṣiṣẹ́ báyìí fún yín rí? Ṣe ẹ ní rí? Nàìjíríà yìí, Ọlọ́run jẹ́ kó lè dáa ni. Ẹ kì í yin ẹni tó bá ṣe dáadáa. Ẹ rántí àwọn tẹ́ fi síbẹ̀ tán wà bẹ́ẹ̀ lánàá ni. Ẹ mọye tí wọ́n ń remit s'account ìjọba ni. Ẹ mọye tó lè dé remit s'account ìjọba ni. Kí lè fẹ́ fi kí ẹni tó ṣe dáa gan náà ní Nàìjíríà yìí? Làwọn tó máa ń ṣe àìdá yẹn gan náà fi máa ń ní evidence pé ẹ bẹ́ẹ̀ ló ń fẹ́ ṣe túgùdù náà nísìnyí, wọn ò ní kí, wọn ò ní yìn ín. Ọlọ́run ní máa ń kí ẹni tó bá ṣe dáadáa Nàìjíríà yìí. Ọlọ́run ní máa ń kí ẹni tí ó bá ṣe dáadáa Nàìjíríà yìí. Sóhun ló ní fault ni àbí system? Ṣebí machine ni? Machine ni. Èèbó ló ṣe machine. Ó tún wá admit mistake yẹn pé ó dà, àwọn gbà pé àwọn ṣe mistake. Mistake wo lẹ ti rí rí láìgbà tó ti débẹ̀ yìí? Almost 7 years ní báyìí tí Professor Olóyèdè ti wà ní JAMB, táwọn tí ó wà mí lánàá tán ti lọ. Ẹ wá dúró wàhálà àti èèmọ̀ ìjẹkújẹ táwọn tó wà mí lánàá ṣe. Ẹ wo nǹkan tán remit, mílíọ̀nù làwọn, billions lòún remit, billions. Àwọn tàná bẹ́ẹ̀ 11 million nǹkan kan làwọn remit. Òun Olóyèdè remit billions, billions, billions ní remit. Ẹ mọ̀ rí kí ṣe é rí kí nìsín? Ó wá ṣe mistake ẹ̀ kan ṣoṣo láàrin ọdún 7. Wọ́n tún wá bóde, wọ́n tún wá sọ pé ó dáa, àwọn ṣe mistake, ó dùn àwọn, ó dùn wọ́n débi tẹ́ pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ sí wọn rí. Wọ́n tún wá yọ mi lójú. Kódà gba tí wọ́n bẹ ní University of Ìlọrin, kò sí mistake. Gbogbo nǹkan tán ṣe, Ọlọ́run ló mọ nǹkan ṣe o. Wọ́n ṣe perfectly ni. Eléyìí wá bẹ́ẹ̀ láti fi hàn pé Ọlọ́run nìkan ló mọ nǹkan ṣe tán. Àfa ní ìkànnà àfa ó ní láta ló mú ká fi ìzá sẹ́yìfù nàbà sọ́hàmì nílá azimu wà dàrú haba. Ó ní ẹ má bu ọwọ́ òun tóun fi gba ìdààmú ìsá sẹ́yìfù nàbà, tóun bá fi ìdà yìí ṣá nǹkan wá nàbà, ó wá sá àsákì tóun fi ìdà sá nǹkan yẹn ò sá. Ó ní sọ́hàmì nílá azimu, àníyàn mi fẹ́ ṣe kó dáa, wà dàrú àbá ìgbà ní ògbà. Ṣé irú rẹ̀ ṣẹlẹ̀ rí? Ẹ máa ń jẹ́ kó oore sùn yẹn ṣe. Èèyàn ọmọ Nàìjíríà yìí, ẹ máa ń jẹ́ kí oore kó sùn yẹn ṣe. Mistake tó tán admit rẹ̀ yìí gan, páwọn làwọn ṣe yìí gan, machine ló ṣe, machine ló ṣe mistake yẹn. Wọ́n ara àwọn kan tó máa ń wí ikú wí. Èyí tó wá jọmí lójú làwọn tó ń pera àwọn professor pé àwọn eléyìí ṣe omi kọ́tà níbẹ̀ lágbárí àwọn eléyìí. Àwọn eléyìí ò lómi làákàyè lórí. Ẹ wá ń bú ẹkẹgbẹ́ yín níbi iṣẹ́, ẹni tẹ́ ẹ mọ̀ pé ó perfect dáadáa láti almost 7 years ló ti wà ní JAMB tí dẹ̀ ń ṣe dáadáa.
Inú ń bí yín ni mo, inú ń bí yín ni. Ẹ bí ṣe ń ṣe ń dùn yín, ẹ̀ ń rí i pé wọ́n ń gbé glory fún un. Kán lé kó ń bẹ́ẹ̀ òun lẹ̀ ń fẹ́. Ẹni tí bá ń ṣe dáadáa fún Nàìjíríà, òun lọ ta Nàìjíríà. Inú ń bí yín ni. Ọlọ́run kàn fi ìṣẹ̀lẹ̀ yìí gbé tí ń bẹ lẹ́mìí yín jáde ni. Inú ń bí yín ni. Ó yẹ kí n dákọ̀ professor wèrè olórí burúkú aborí dọ̀tí yẹn ni. Wọ́n dáná dán èèyàn. Omi kọ́tà níbẹ̀ lórí rẹ̀, kì í ṣe ọpọlọ. Omi kọ́tà náà kó sí ọ lórí. Ta ló fún rẹ̀ professor? Onílàákàyè rárá, dọ́ta lọ́pọlọ, onílàákàyè. Tọ́ba wa yọ kó ń bẹ̀, ṣé wọ́n fún ọ ni? Tọ́ba wa yọ kó ń bẹ̀, ṣé wọ́n fún ọ ni? Ń dùn yín. Wọ́n ẹ rí pé ẹ rí mistake kankan, ẹ lè bá mi kókówó jẹ, ẹ lè bá mi kó ṣe kankan. Olóyèdè, ẹ lè bá níbi kókówó jẹ, ẹ lè bá mi àbòsí kankan. Kò gbà fábòsí kó ṣẹlẹ̀. Gbogbo àwọn nǹkan táwọn èèyàn ń ṣe níbi center, ó wrong gbogbo ẹ̀. Gbogbo ohun tán, ọ̀nà tán gbà ń ṣàìdá níbi JAMB, gbogbo ẹ̀ ló gbégi lé. Ẹni pé ó dí gbogbo ọ̀nà jẹgúdújẹrá, ó dí gbogbo ọ̀nà àbòsí, kò jẹ́ kó ṣẹlẹ̀. Ó dí gbogbo ọ̀nà yẹn. Kìíní ẹ̀ wá ń dùn yín. Òun ni déédéé mistake kékeré yìí tó ṣẹlẹ̀ yìí dágbé àkọọ́lẹ̀ Ọlọ́run ni, machine ló sì ṣége sóhun. Wọ́n tún wá jáde. Ẹ̀sọ́ ẹni náà fún mi tó jáde rí tó wá tọrọ apology nínú yín Nàìjíríà yìí. Ẹ sọ, ẹ jẹ́ ká rí. Ó sì tún sọ bẹ́ẹ̀ pé àwọn ọmọ yìí ó tún exam ṣe. Ó láwọn ọmọ yìí, prof sọ pé àwọn ọmọ yìí wọ́n tún exam yẹn ṣe láì ní sanwó mọ́, láì ní ṣe kankan mọ́, wọ́n tún exam ṣe. Kílẹ̀ tún fẹ́ kó tún ṣe? Ta ló ṣe bẹ́ẹ̀ rí nínú yín? Ẹ tọ́ka ẹni tó ṣe bẹ́ẹ̀ rí fún wa nínú yín, tó ṣe bẹ́ẹ̀, tí mistake kan tọwọ́ rẹ̀ wáyé Nàìjíríà yìí nínú yín, tó wá tọrọ apology. Ẹ sọ, ẹ sọ, ẹ àti ẹ nídìí èèyàn méjì, ẹyàn ẹnìkan ní kẹ́ gbé jáde fún wa, ẹnìkan tó so tó ṣe mistake rí nínú yín tó wá tọrọ apology. Ebi gbogbo yóò kàn kú síbẹ̀ náà ni pim. Ẹ àwọn kìíní kan wọ́n ti invite lágbájá, à nígbà wọn kan mọ́. Gbogbo mistake tó ń ṣe níbi ọ̀rọ̀ dìbò, níbi ọ̀rọ̀ gbá, níbi ọ̀rọ̀ àwo, èwo ni wọ́n jáde rí tí wọ́n tọrọ apology rí? Èwo ni? Ẹ sọ ẹyọ kan. The first person tó kọ́ jáde tó tọrọ apology Nàìjíríà yìí nísìn láàrin gbogbo yín is a Professor Isaac Ọlárẹ̀wájú Olóyèdè, registrar JAMB. Tẹ̀tìrì ó tún ti break record mi lẹ́yìn náà. Ẹ̀ tán ń pè léyàn gidi nìyẹn. Irú àwọn báwọn la nídìí Nàìjíríà yìí. A ní better go and resign. Wọ́n bá resign lọ mú wọn kó fi kọ́ báyìí ní ọlọ́pọlọ kọ́tà. Professor wèrè, prof ẹgbẹ́ yín náà nífa. Inú sáwọn ń bí yín náà ní Nàìjíríà yìí. Wà láyé Ọlọ́run jẹ́ ó dáa ni. Dídá Nàìjíríà yìí ó dọwọ́ Ọlọ́run só lè dá sá. Ẹ̀yin táwọn rò pé ẹ ti ga, pé ẹ bá wa ṣe tí ó fi da, ẹ̀yin náà lẹ́nu sí báwọn. Odidi a whole professor, a whole professor, a whole professor, kó má mọ̀ pé faulty machine ní nǹkan, kó má ní kí ẹni tó ń fi head JAMB kó lọ resign. Ah, ó tì mí lójú fún ọ ládùúrú wàhálà tó ṣe kó tó gba professor yìí. Ah, ọpọlọ rẹ omi kọ́tà ló wà ń bẹ̀. Àti gbogbo yín tẹ́ rí bẹ́ẹ̀ lẹ́ni ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Àti gbogbo yín tẹ́ rí bẹ́ẹ̀, mistake ẹ̀kan láàrin ọdún 7, ó prof sọlá ọkọ wọ́n fún un ní ẹlẹ́ẹ̀kejì, ìkò ní sẹ́dá ni wọ́n fún un ní ẹlẹ́ẹ̀kejì. Mílíọ̀nù bíi 10 million, 11 million nǹkankan làwọn, 30 million, 25 million làwọn tó kó ń bẹ̀ máa ń remit s'account ìjọba. Òun remit almost kíní kan billion. Ti gbàgbé ni wíyẹ kí n gbé jáde. Billions, billions, billions lólóyèdè remit. Ẹ dúpẹ́ lẹ́yìn fún njẹ́ ò lẹ fún láwọn ọdún lẹ́yìn rí tẹ́ ẹ kí tí wọn professor olómi kọ́tà lọ́pọlọ yìí kọ́ jáde kó kọ ìwé orí ibú tó mọ̀ tó fi ńlá ká ẹ̀, kó jáde kó kọ́ kó fi kí pé ah ah, a kí ẹ pé o tẹ̀ dójú tà professor nínú professor o dójú tì wá so jáde rí. Gbogbo yín náà lẹ sì dipò mú tí kálukú yín wà ń bi ipò ọ̀tọ̀ọ̀tọ̀. Tán bá wo tiyín náà, wọ́n bá ṣiṣẹ́ ń bẹ̀.
Tó pọ̀, gbogbo yín lẹ dipò mú. Bó ṣe yẹ kán ṣe ni wọ́n ń ṣe. Èyí tó bá jẹ́ àyọkúrò lẹ́jẹ̀ẹ́ kan sọ pé ẹ̀yọ̀ yìí kúrò, ẹ̀yọ̀ lè kúrò. Nǹkan kan tẹ́mi bẹ́ tẹ́mi rí tẹ́mi ń sọ kémi ó tẹ̀ sọ fún prof. Obìnrin kan jáde níjó ní kò tí pẹ́ tó ń sọ pé àwọn ọmọ kan wọ́n travel láti ìlú kan sí ìlú kan, pé bí àwọn l'accident ni, pé wọ́n bá jẹ́ kí kálukú máa ṣe exam nílùú rẹ̀ torí àwọn ọmọ kéèké, àti pé àsìkò tá a wà yìí, àsìkò à ń kidnap èèyàn, kọ́mọ lọ kọ́ àwọn ọlọ́mọ lọ. Irú yín tẹ́ bá sọ fún wọn, tẹ́ bá jọ rò láàrin ara yín, ẹ jẹ́ ká gbé wọn sí state wọn, a kàn lè change wọn kúrò ní school wọn tó bá wà, ká da school yẹn rú. Irú yín tẹ́ bá sọ fún wọn bẹ́ẹ̀. Àmọ́ irú ètò ìṣẹ̀lẹ̀ yìí, máṣíìnì ló ṣẹlẹ̀ ló kọ́ sí wàhálà yìí náà táwọn ọmọ fi fail lọ, wọ́n sì ní wọ́n tún ṣe. Kí wàá ní wàhálà? Gbogbo ẹ̀yin òbí, mo kí yín. Èmi náà wà nínú àwọn òbí, ọmọ tèmi náà ṣe. Gbogbo ẹ̀yin òbí, mo kí yín, ẹ kú náwó, ẹ kú náwó lórí àwọn ọmọ. Ọlọ́run jẹ́ ká jèrè wọn, káwọn ọmọ yìí lè wà competent náà ní gbogbo wàhálà tí wọ́n ń ṣe. Tùrẹ́lòmíì kò mọ nǹkan kan, kò mọ nǹkan kan kọ, kò mọ nǹkan kan kà. Wọ́n fẹ́ bá yín train wọn kán fi mọ̀ ọ́n kọ, kán fi mọ̀ ọ́n kà náà ni. Wọ́n fẹ́ fẹ̀mí wọn síbẹ̀ bí àníjẹ́ kẹ́ ẹ ṣe, àníjẹ́ kẹ́ ẹ fèrú wọlé, torí pé tó bá dókè yóò affect. Èmi náà lọ́mọ tó ṣe JAMB. Gbogbo ẹ̀yin òbí tẹ̀ ń náwó, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ jèrè àwọn ọmọ yín. Àwọn ọmọ yìí, lẹ́yìn pé wọ́n ń ṣe wàhálà ilé yìí, wọn ò ní ṣe wàhálà mọ́ láyé lágbára Ọlọ́run, wọn ò sì ní ṣẹrú ayé. Gbogbo òbí mo tọrọ fún, gbogbo òbí tóbi bá wà, tọmọ rẹ̀ ń lọ léèwé, tóun náà ń ṣe JAMB, tí ń lọ tí ń bọ̀, yóò wá dá yín dúró láyé pẹ̀lú àlàáfíà, ẹ fi jẹun ọmọ àtẹ̀mí náà o. Wàhálà táwọn ọmọ yìí ń ṣe yìí, tá a tún náwó lé lórí yìí, Ọlọ́run ò ní já ṣòfò rẹ̀. Wala hawla wala quwwata illa billah. Mo bẹ̀ yín, ẹ má bínú. Mistake tán ṣe yìí, mistake machine ni o, kì í ṣe kí n tán fọwọ́ ara wọn ṣe o. Machine ló ṣe mistake o. Machine sì ni èbó ló ṣe é. Ní tẹ́ èbó ṣe, a lè fi condemn èèyàn. Èbó ló ṣe é. Wọ́n sì ti jáde, wọ́n tún tọrọ apology. Ta nínú yín tó ṣe bẹ́ẹ̀ rí? Ta ni nínú yín tó ṣe bẹ́ẹ̀ rí, tó jáde nínú ẹ̀yin tẹ́ dìpò mú yẹn, tẹ́ ṣe àṣìṣe kan lórí table tán fi yín sí nínú ọ́fíìsì tẹ́ wà, tẹ́ wá jáde tẹ́ tọrọ apology? Ta ni nínú yín tó ṣe bẹ́ẹ̀ rí? Ta ni nínú yín tó ṣe bẹ́ẹ̀ rí? Kó jáde kó sọ fún wa pé òun ṣe bẹ́ẹ̀ rí nínú yín. Kí ló dé? Ẹ̀yin kan tẹ́ tí wọ́n á kàwé, tẹ́ gba professor, ẹ̀yin lẹ́ tí wọ́n ń kọ̀kọ̀ kúkọ̀ nígbà tí ẹ pé inú yóò dùn sí náà tẹ́tẹ́lẹ̀ bó ṣe wà ń bẹ̀. Ẹ̀yin náà lọ ta ara yín. Ẹ rántí wàhálà tẹ́ ṣe kẹ́ tó di doctor, kẹ́ tó wá di professor. Ẹ mọ iye ìwé tẹ́ kọ, ẹ mọ iye conference tẹ́ lọ, ẹ mọ iye country tẹ́ lọ káàkiri ayé kẹ́ tó di professor. Ẹ mọ iye. Kó wá jẹ́ pé irú ẹni tó ṣe wàhálà téèyàn ṣe, irú ewu rẹ̀ náà, irú èèyàn gẹ́gẹ́ ní tí wọ́n ń condemn yàn. Sẹ́yìn náà tó fẹ́ dàbí àwọn aláfa ni, àfa lọ́tà àfa. Sẹ́yìn náà tó dàbí àwọn aláfa ni. Ẹ̀mí rò pé àárín àwọn aláfa nìkan lóyún kí ni wà ní. Àfa lọ́tà àfa. Tẹ bá rà àfa kẹta yìí rẹ̀ bàjẹ́, ẹ má wulẹ̀ wá káàkiri, àfa ẹgbẹ́ rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ rí i. Tẹ bá rà àfa kan tí ó ní problem nínú ilé tó inú ilé tí ń gbé, àfa ẹgbẹ́ rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èmi rò pé àwọn àfa nìkan náà ní problem yìí, mọ̀ kẹ́yìn prof náà tún wà ń bẹ́ẹ̀. Odidi professor, mo mọ́kọ rẹ o, ìfẹ́ dákọ̀ rẹ ni o. Wà ń kọ̀kọ́ kúkọ lórí mistake machine. Machine ló ṣe mistake fa. Bàbá yìí tún jáde, ó sì tún sọ pé àwọn ọmọ yẹn, wọ́n tún exam yẹn ṣe láì ní sanwó, láì ní ṣe wàhálà kankan. Kí ló tún wá kù? Wọ́n jáde, wọ́n tọrọ apology, wọ́n tún wá bomi lójú, wọ́n tún wá sunkún, wọ́n tún sunkún. Mi ò rí Olóyèdè kó mi ojú bọ́ lójú wọn láyé láyé. Ah, kódà ó yà mí lẹ́nu pé kí ló mú wọn sunkún gan. Bàbá yẹn like kan ṣe nǹkan kó perfect. Professor Olóyèdè, Isahak Olóyèdè, ó fẹ́ràn kó ṣe nǹkan kó perfect. Iṣẹ́ gan nu, ó ti di débi iṣẹ́, ẹ lè bá a nílé lásìkò iṣẹ́. Kódà yóò tún ṣáájú àwọn tí wọ́n jẹ́ àwọn òṣìṣẹ́ débi iṣẹ́. Olóyèdè, Ọlọ́run má parú wọn Nàìjíríà yìí fún wa, àtàwa náà o, àti gbogbo orú wọn tó bá rí bẹ́ẹ̀. Tí Nàìjíríà bá da, á nírò àwọn Olóyèdè yìí tó pọ̀ káàkiri ọ́fíìsì. Ní tí òsì níjó dáa Làwọn irú àwọn tó ń condemn wọn yìí tí wọn ò like kí Nàìjíríà ó tó, gbogbo àwọn tó ń condemn wọn yẹn, wọn ò like kí Nàìjíríà ó tó ni. Ó ń dùn wọ́n bó ṣe ń rí àṣeyọrí ṣe, inú yín ń bàjẹ́. Ọlọ́run ò sì ní fi ẹ̀mí rẹ̀ lé yín lọ́wọ́. Inú yín ń bàjẹ́, ẹ̀ ń rí i pé wọ́n ń rí ó wà difference sí yín, ipe ó ń ṣe dáadáa, ẹ rí i pé wọ́n ń yìn, wọ́n ń kí. Mistake ẹyọ kan, ẹ wá dúró mistakes táwọn èèyàn ti ṣe Nàìjíríà yìí ní gbogbo table kọ̀ọ̀kan, ní gbogbo ọ́fíìsì kọ̀ọ̀kan, tí wọn ò jáde kan tọrọ apology rí. Níjẹ́ ò lè rí kí ẹnìkan jáde kan tọrọ apology rí nínú gbogbo ọ́fíìsì láyé? Gbogbo tẹ́ ẹ máa ń ṣe tí ò dáhùn àti jẹgúdíjẹrá yín tẹ́ ẹ máa ń ṣe hùn. Kódà ọlọ́pàá mú yín, bí ọlọ́pàá mú yín yóò sọ yín lẹ̀, bí EFCC mú yín yóò sọ yín lẹ̀, bí ICPC mú yín yóò sọ yín lẹ̀. Níjẹ́ ò lè rí kí wọ́n mú Olóyèdè rí pé ó jẹ owó kankan rí? Ẹ wá kí instead kẹ́ wá fi kí kẹ́ ẹ sọ pé ah, àti ẹ̀ kí ẹ, àkì ẹ gbé, ah, láti ọdún 7 o ò ṣe mistake kankan, gbogbo nǹkan ló ń ṣe perfectly. Ẹyọ kan yìí náà làwa rí tí Ọlọ́run ò fi máa jẹ́ Ọlọ́run náà nù, tí Ọlọ́run ò fi máa jẹ́ Ọlọ́run náà nù. Ẹni yẹn tún wá jáde, ó tún wá tọrọ apology, ó gba mistake yẹn pé òun lòun ṣe ní mistake tí machine ṣe, mistake tí machine tó ṣe, ó gbà pé òun lòun ṣe mistake yẹn. Ó tún wá bomi lójú lẹ́ni tí inú rẹ̀ bàjẹ́. Ó tún wá ní àwọn ọmọ yẹn, ó tún exam yẹn ṣe. Kí ló fẹ́ kó tún ṣe? Professor Olóyèdè Ishaq Ọlárẹ̀wájú Olóyèdè, Ọlọ́run ọba tó ti kọ́ yín mọ̀ ṣe, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́, yóò jẹ́ kẹ́mi yóò gùn, ẹ sì lálàáfíà ara. Èrò ọ̀tá ò ní ṣẹ lórí yín, kódà èrò ọ̀rẹ́ aláburú náà ò ní ṣẹ lórí yín. Ẹ̀yin náà ti ní báwọn wọ́n fẹ́ kẹ́ ẹ mọ̀ ní ipa àwọn èèyàn ń bẹ lẹ́yìn yín tí wọn ò gbà ti yín. Ẹ tún rí a old professor irú bí yín. Àbá kan ní jazallahu lẹ̀ àwádìsá kulla khairin araftu biha sadiqi min aduwi. Ẹnìkan ní àdánwò kan ṣẹlẹ̀ sí, ó kan àgbákò ni. Ah, ó wá ní Ọlọ́run bá mi san àgbákò yìí tó báwọn yìí, báwọn san lẹ́san rẹ̀. Wọ́n ní kí ló dé? Ó ní araftu biha sadiqi min aduwi, nítorí pé àgbákò yìí ṣẹlẹ̀ sóhun, àdánwò yìí wáyé sóhun, lòun fi dọ́ta mọ̀ sọ́rẹ́ ẹ̀. Òun ò mọ̀ wọ́n, ó lè mọ̀ tá rẹ sọ̀rẹ́ rẹ tó bá ní problem. Kó tó di pé o mọ̀ pé ẹni yìí èèyàn tiẹ̀ ni, wàá ṣubú ló fi dìde tó fi mọ̀ pé ọ̀rẹ́ rẹ ni. Àbí kó kọsẹ̀, ọlọ́mọjà ṣubú. Èyí ó kọsẹ̀ kó tó mọ ọ̀tá àtọ̀rẹ́ ni. Jasallahu lẹ̀ àwádìsá kulla khairin. Ó ní Ọlọ́run bá òun san ìṣẹ̀lẹ̀ yìí, Ọlọ́run bá òun san ìṣẹ̀lẹ̀ yìí lẹ́san rẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sóhun yìí, Ọlọ́run bá òun san lẹ́san rẹ̀ o. Wọ́n ní èsì tó tún tọrọ fàdánwò, tó tún tọrọ fún ìṣẹ̀lẹ̀ ẹbú, pé kọ́lọ́n bọ́ san ìṣẹ̀lẹ̀ ẹbú lẹ́san rẹ̀, kọ́lọ́n bọ́ san ìṣẹ̀lẹ̀ ẹbú lẹ́san rẹ̀. Ó ní tòun tóun fi tọrọ fún àrọ́fùtù bìhá sọ̀dí kí mí àdúwí. Òun ló jẹ́ kóun dá àwọn tí wọn ò fẹ́ tóun mọ̀, òun ló jẹ́ kóun mọ̀ àwọn tóun, nítorí pé machine ṣe mistake lásán, machine ṣe mistake lásán, lẹ wá ń jáde, lẹ wá ń kọ̀kọ́ kúkọ pé you better go and resign. A whole professor, olómi kọ́tà lórí, olómi kọ́tà lórí. Professor Olóyèdè, Ọlọ́run ò ní mú yín àti gbogbo ẹni tó bá ń jẹ́ bí irú yín táwọn àánú ayé bẹ́ẹ̀. Irú Olóyèdè ni Ibrahim Traoré àbí Toure tó wà ní Burkina Faso. Irú Olóyèdè ni. Àwọn Ọlọ́run ló mọ iye àwọn tán nírú ẹ̀mí bẹ́ẹ̀ wọ̀, àmọ́ nígbà tí wọn ò lọ́pọ̀tunity ní àti débi ipò. Irú Olóyèdè ni Ibrahim Traoré àbí Toure àbí wọ́n pè ní ti Burkina Faso, tó dóńdó pé ìlú òun sẹ́ òun fẹ́ tún ṣe, kódà tí ẹ̀mí wọn bá tán sí náà ni. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ṣe JAMB lọ́dún yìí, Ọlọ́run jẹ́ kẹ́ lálùbáríkà. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe JAMB lọ́dún yìí, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ paasi padà, agbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run jẹ́ kẹ́ paasi gbogbo yín, ẹ sì ní kú, ẹ jèrè gbogbo wàhálà yín, wàhálà tẹ́ ṣe, ẹ jèrè rẹ̀. Yóò wá jẹ́ káwọn òbí yín kán wà láyé. Ọlọ́run dá gbogbo àwọn òbí dúró, wọ́n jòkó lẹ̀ báyìí, wọ́n máa jẹun ọmọ wọn ò ní stroke o. Gbogbo òbí. Ibrahim Traoré, Ibrahim Toure àbí Traoré sì ní jẹ́ ni ti Burkina Faso, irú Olóyèdè ni, ọmọ kékeré tó lọ́pọlọ lórí, kìí ṣe bí irú ẹ̀yin professor wèrè tẹ́ ń kọ́kọ́ kọ́ jẹ́ pé omi kọ́tà níbẹ̀ lọ́pọlọ yín. Ẹ̀yin professor oníjẹkújẹ, ń dùn yín bólóyèdè ṣe ń rí ṣe ń dùn yín. Ta ni wọ́n dọ́fíìsì rẹ̀ nu yín tí wọ́n ṣíwèé rẹ̀ wò tán ní Ìbàdàn wò mbẹ́? Ta ni wọ́n débẹ̀? Gbogbo ilẹ̀ sì dípò mú. Tá bá sì yọ ọ́ nísìn náà, àbí wọ́n fi wọ́n mú kó bẹ́ẹ̀ nísìn, wọn ò ní gbé bẹ́yìn.
Èèyàn rẹ́ ẹ lọ bèrè lọ́wọ́ Google iye tí Olóyèdè ti remit sí account government ní 7 years tó débẹ̀ yìí. Ọdún kọ̀ọ̀kan, ẹ béèrè, billions ní billions. Ẹ wá béèrè iye táwọn àwọn former registrar fún JAMB, iye tí wọ́n remit last, iye tí wọ́n kọ́ remit lákọ̀ọ́kọ́. Ṣé kò sówó Nàìjíríà gbà wọn ni? Wọ́n remit bíi 30 million, 25 million. Òun remit almost billion, billions, billions. Olóyèdè, billions ló remit. Ìfẹ́ wí ni, ìfẹ́ wí láì jẹ́ pé mo rántí ni sáwọn kí n jọ yẹn bíi 30 billion, kí ni kan billions. Òun ní sẹ́ẹ̀ fi compare yẹn tó ń remit 30 million, kí ni kan million, tí ò tẹ̀ tún pọ́nrẹ́ million gan. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ má bà Nàìjíríà yìí jẹ́. Ẹ jẹ́ ká mọ commend àwọn gbogbo ẹ̀yin òbí. Mo kí yín, mo sì bẹ́ lọ́hùn fún yín. Àwọn ọmọ yín tó bá ti tún ṣe, Ọlọ́run jẹ́ kán pass pẹ̀lú ògo Ọlọ́run. Wọ́n wá pass, Ọlọ́run jẹ́ kán rí school wọ̀. Ọlọ́run dẹ̀ kún yín. Ibẹ̀ náà nínáwó ti bẹ̀rẹ̀ ni, kò parí síbẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa sanwó school lọ fún bí ọdún 4, ẹlòmíì ọdún 8, ẹlòmíì jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run jẹ́ àjókòó láyé jèrè àwọn ọmọ wa. Èmi náà láwọn ọmọ tó lọ sí JAMB, èmi náà ní. Ọlọ́run jẹ́ àjèrè àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká mọ tá à ń ṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń comment wèrè yẹn, ẹ jẹ́ mọ tá à ń ṣe o. Ẹ máa fi ọpọlọ ronú dáadáa kẹ́ tó máa ń kọ nǹkan kí nǹkan. Ẹ máa fi ìlara, ẹ máa fi sọ̀rọ̀ mọ́. Ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo ibi tẹ́yìn náà jókòó sí, ẹ perfect ń bẹ̀. Ẹnìkan kan nínú yóò jáde rí kó tọrọ apology rí. Olóyèdè ni the first èèyàn tó jáde lọ́fíìsì JAMB yẹn tó tọrọ apology pé, "Ah, ẹ má bínú, mistake yẹn ọwọ́ mi ló ti wá." Bẹ́ẹ̀ ọwọ́ machine ni, àbí àbẹ̀wò ni machine tán tẹ̀ ni, machine ló fà á.